Àtúntò fún ìlọsíwájú iléeṣẹ́ ìfọpo Dangote la ṣe, kì í ṣe láti fìyà jẹ òṣìṣẹ́ kankan. Iléeṣẹ́ ìfọpo Dangote ti jáde láti wẹ ara wọn mọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lórí ètò àtúntò tó ń lọ lọ́wọ́ ní iléeṣẹ́ wọn nítorí àwọn òṣìṣẹ́ kan tán jáwé gbélé ẹ̀ fún. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ náà fi síta ni wọ́n sọ pé ètò tí àwọn ṣe náà kì í ṣe pé àwọn ní ẹnìkan lọ́kàn láti mọ̀ọ́mọ̀ ṣe é fún, àmọ́ tó jẹ́ nǹkan tó ṣe pàtàkì fún àwọn láti lè dáàbò bo ibùdó ìfọpo náà kúrò lọ́wọ́ ìwà ìbàjẹ́ oríṣiríṣi tó ti ń pa iṣẹ́ lára ní ibùdó ìfọpo ọ̀hún tó sì ń pè fún ìgbésẹ̀ ní kíákíá. Wọ́n ní nítorí ìlọsíwájú ibùdó ìfọpo náà làwọn ṣe gbé ìgbésẹ̀ yìí nítorí onírúurú ìwà àbàjẹ́ tó lè kó ìpalára bá ibùdó ìfọpo náà tó ń wáyé láwọn ẹ̀ka lóríṣiríṣi níbẹ̀, èyí tí àtúbọ̀tán rẹ̀ lè léwu gidigidi fún ẹ̀mí àwọn èèyàn àti ààbò àwọn tó wà ní àyíká náà ní ìgbésẹ̀ náà ṣe wáyé. A kò fìgbà kankan túra sílẹ̀ lórí ètò abẹ́lé wa àti láti rí i dájú pé iléeṣẹ́ yìí ń lọ déédéé bó ṣe yẹ kó lọ, digbí náà ni a wà. Ó ṣe pàtàkì kí á dáàbò bo ibùdó ìfọpo náà fún àǹfààní àwọn ọmọ Nàìjíríà, àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa káàkiri ilẹ̀ Áfíríkà àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí ọ̀nà jíjẹ mímu wọn wà lọ́rùn iléeṣẹ́ náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lé ní 3,000 ni wọ́n ń ṣiṣẹ́ lọ ní ibùdó ìfọpo wa. Ìwọ̀nba péréte àwọn òṣìṣẹ́ ní ọ̀rọ̀ náà kàn, bẹ́ẹ̀ la ò dáwọ́ dúró lórí bí a ṣe ń wá àwọn ọmọ Nàìjíríà tó lẹ́bùn látara ètò tí a fi ń gba àwọn akẹ́kọ̀ọ́ jáde ní iléèwé gíga àtàwọn míì tó ní ìrírí ṣiṣẹ́. A mọ rírì bẹ́ẹ̀ náà là ń ṣe ìgbélárugẹ fún ètò àti ìlànà iṣẹ́ ṣíṣe títí kan ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ tàbí tí wọn kò bá ní ìfẹ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan. A ò yẹsẹ̀ lórí ìpinnu wa láti ṣe ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ fún wọn. Iléeṣẹ́ ìfọpo Dangote wà láti ṣiṣẹ́ sin àwọn ọmọ Nàìjíríà láti ró ilẹ̀ adúláwọ̀ lágbára lórí ọ̀rọ̀ epo àti nǹkan àmúṣagbára àti láti pèsè iṣẹ́ gidi fún àwọn ènìyàn. A túbọ̀ máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ wa àtàwọn èèkàn gbogbo láti ṣe ètò ààbò tó dúróore àti ètò iṣẹ́ tí kò ní màgòmágó nínú. Iléeṣẹ́ ìfọpo Dangote fi èsì yìí síta nígbà tí ìkéde jáde láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ alágbàtà epo pé iléeṣẹ́ náà ti lé gbogbo ọmọ Nàìjíríà tó ń bá ṣiṣẹ́ ní ibùdó ìfọpo ọ̀hún dànù nítorí tí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ PENGASSAN tí í ṣe ọ̀kan lára ẹgbẹ́ àwọn alágbàtà epo. Nínú ìkéde tí wọ́n ti sọ pé láì tí ì pé wákàtí 24 táwọn èèyàn náà lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn alágbàtà epo ní Dangote kéde pé wọn kò lè bá àwọn ṣiṣẹ́ mọ́. Àmọ́ tí àtẹ̀jáde láti iléeṣẹ́ Dangote fìdí ẹ̀ múlẹ̀ pé ìwọ̀nba péréte làwọn tí ọ̀rọ̀ náà kàn, kì í ṣe ọ̀rọ̀ pé wọ́n fẹ́ fìyà jẹ àwọn tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan. Wọ́n ní nítorí àwọn ìwà àbàjẹ́ tó lè pa kádàrá iléeṣẹ́ náà dà sáìdá tó ń wáyé láwọn ẹ̀ka káàkiri níbẹ̀ làwọn ṣe gùn lé ètò àtúntò náà.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.